عاش الفتى من داره ألفا من أهل أعوام مالك أمره، متلذذا فيه بكل هنية ومبلغا كل المنى من داره. لا يعرف الآلام فيه مرة، كلا ولا جرت الهموم بفكره. ما كان ذاك يفيده من عظم ما يلقى بأول ليلة في قبره.
Gbogbo wa tọ́lọ̀ ní ká jọ wà níbí, ẹ̀ ń jẹ́ ń gbọ́ mi níbi tó jìn, àtẹ̀yin tí a jọ súnmọ́ra wa.
Àti ẹ̀yin tí a jọ súnmọ́ra wa.
Mú yẹn wá níbí. Tọwọ́ rẹ̀ ń gẹ́ náà gbà wá. Yóò lọ wí.
أيها الفاخر جهلا بالنسب، إنما الناس لأم ولأب.
Gbogbo yín pátápátá, iye ojú wa tá a jọ wà níbí, ní gbogbo ogun tó wà níbí, ká panupọ̀ lẹ́ẹ̀kan náà láì ní kú ẹnìkan. Ẹ jẹ́ ká pe orúkọ Ọlọ́run tó ju gbogbo wa lọ.
Ká pe orúkọ Ọlọ́run ọba tó ju gbogbo wa lọ.
Ká ní Allahu Akbar.
الله أكبر. هل تراهم خلقوا من فضة أم حديد أم نحاس أم ذهب؟
Okùn méjì tá a fẹ́ wí.
Okùn méjì tá a fẹ́ wí.
Àti wí àkọ́kọ́ òráyè tọlọ́run.
Ọ̀rá ayé tọ́lọ́run níbi àkọ́kọ́ tá a kọ́kọ́ wí yìí.
Ká ní Allahu Akbar.
الله أكبر.
Ó di méjì, méjì wọn ó tẹ̀lé ọ débì.
Wọ́n jẹ́ ká tẹ̀lé ọ débí. Ó di méjì.
Gbogbo tí èèyàn bá ṣe tí ò bá fi ráàyè pé Ọlọ́run, Ọlọ́run jí ń fara ní ọ padà pè mí.
Allah.
Sọ Ọlọ́run ráàyè tèmi ni gbàtọ́ tára dè ọ́, jẹ́ ń withdraw oríire rẹ kọ́ mọ̀ pé mò ń bẹ̀.
Ara dẹ̀ ọ́. Bẹ́ẹ̀ni.
Wọ́n tó tọrọ nira,
Tọ́ tọrọ nira.
tó fẹ́ kára ó ní ọkọ tó rántí Ọlọ́run.
Kọ́ tó rántí Ọlọ́run.
Ọní Allahu Akbar.
الله أكبر. الله أكبر. لا شبيه لكبره، كل أكابر أخدعوا لقواه.
Dákun má jù ká fàwàdà kó bá ọ.
Wọ́n jọ fọ́ àdàkú bá ọ.
Kódà wò mí lẹ́ẹ̀kan náà, má wẹ̀yìn mọ́, má wẹ̀yìn mọ́.
Lọ́wọ́ ẹ̀yìn mọ́. Lọ́wọ́ ẹ̀yìn mọ́.
Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Gbọ́dọ̀ nǹkan ni téèyàn yìí sórí ikú tó bá ti wí.
Bẹ́ẹ̀ni, gbólóhùn kan ni.
Ẹni tó bá ti wí kò sórí ikú mọ́.
Ẹni tó bá ti wí èso orúkú wá.
Dákun dákun dákun, ẹni tí ń bọ́ ọrọ̀jọ́ o, aláyẹ̀lé rẹ ni.
Ẹni tí ń bọ ọrọ̀jọ́ ọ̀hún. Aláyẹ̀lé rẹ̀ nù.
Ànábì ní afdalu ma qultu ana wa nabiyyuna min qabli la ilaha illallah. Tó bá wà níbi tó gbọ́ mi yé, sọ pé la ilaha illallah.
Kọ́ gbọ́ mi yé.
La ilaha illallah.
Àti wí méjì, ó sẹ́yìn náà ti wí.
Sẹ́yìn náà ti wí.
Àmọ́ ó kan ọ̀kan tá a fẹ́ wí.
Ó kẹ́ ọ̀kan tá a fẹ́ wí.
Àmín.
Dákun.
Dákun.
Dákun, sọ tó bá dùn ọ́ jù lẹ́mìí kó tó wílẹ̀ kẹta ẹ̀. Ronú kankan tó dùn ọ́ tí ń fọwọ́ bọ̀ lẹ́mìí tí ò jí ọ́ sùn.
Yọ sùn.
Ń ta òrùwábì lónìí kọjá kọ́sí rádaràda.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ní la ilaha illallah.
La ilaha illallah.
La shabi'a li kibrihi.
Allahu akbar. La shabiha likibarihi.
Kullu.
Kullu akabiri akhadahu liqwahu.
Mo kí Ọlọ́run ọba àgbàlagbà.
Ọba àgbà.
Allah.
Àmọ́ bó ti dàgbà tó kò ní dògbó.
Bẹ́ẹ̀ ní dògbò.
Ntọ́nà tí fi dáyẹ̀ lágbà pọ̀, àwọn làkàn sáré ọjọ́ orí ká.
Púpọ̀.
Ọlọ́run á fi ìmọ̀ dàyàn lágbà, Ọlọ́run á fi ipò dàyàn lágbà, Ọlọ́run á fi owó dàyàn lágbà, á fi òye dàyàn lágbà.
Allah.
Àmì ètò wọn jù ní kéèyàn ó kàn lọ́jọ́ orí. Bẹ́ẹ̀ bá wá lọ́jọ́ orí tó kú tẹ́yìn rẹ̀ ò rí báyìí, ayé rẹ̀ ò dáa.
Ọjọ́ orí. Ayé rẹ̀ ò dáa.
Ìyá alájà Ráfà Tàbíkẹ́.
Àbíkẹ́.
Mo pé lọ́lá.
Òpè lọ́lá.
Babalọ́lá.
Babalọ́lá.
Ẹlọ́kùnrin, ẹ má lọ káàkiri má.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ bọ̀ wọ́n.
Má lọ bọ̀ má.
Wọ́n lọ bọ̀ wọ́n.
Dákun, fòní ronú ọjọ́ tí wọn náà bá lọ bó lẹ́yìn rẹ̀ ó ṣe rí.
Ẹ̀yìn yóò ṣe rí, kò ní ronú.
Wọ́n ní jàpá inú rẹ̀ ò dáa, ó lè rẹ́yìn mi.
Àbí?
Bínú ẹ̀ náà bá ti dá, ẹ̀yìn rẹ̀ ò ní dáa tó bá kú.
Ẹ̀yìn rẹ̀ ò ní dáa tó bá kú.
Ẹ farabalẹ̀ lónìí, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Gbogbo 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 yányán yányán tó wà níbí, ẹ farabalẹ̀ kẹ́ gbódodo ọ̀rọ̀.
Ẹ farabalẹ̀.
Bẹ́ẹ̀ yóò bá ti fódodo ọ̀rọ̀ kó má pè mí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo táyé ń wá ká tí a fi ń dara wọn láàmú ní ń wá mi ká lónìí.
Bẹ́ẹ̀ni.
Èyí nǹkan ni problem mi.
Ilé nǹkan ni wàhálà.
Kájọ là níwájú Ọlọ́run lókùn tí ń lé ká. Kájọ kóra wa là káà tí ó wọ̀ náà mọ́ pọ̀. Kọ́lọ̀ mọ́ sí àmáwọn tí ó wọ̀ náà.
Àmín.
Ẹni Allahu Akbar.
Allahu akbar.
Wo tó bá gbà kọ́lọ̀ yìí sẹgbẹ́ rẹ̀ sọ́n tí mo sọ dáadáa.
Allahu akbar.
Mo kí Ọlọ́run fàálù lima yuridu, ọba tí máa ṣe tó bá fẹ́.
Àti tó bá fẹ́.
Yóò fàbúrò lẹ̀, yóò kẹ́ ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n.
Ẹ kọjú sí mi ń bí.
Na'am.
Gbogbo tẹ́yìn ń tó tó jẹ́ máa dààmú ẹ̀gbà pọ́lọ̀ ní tó lẹ̀ fi ń ṣòfò.
Allahu Akbar.
Khalifa làlátẹ̀kọ́ yìí ẹ̀mí fún alága. Ah, gbogbo làlátẹ̀ yẹn, Khalifa làlátẹ̀ yìí.
Ma shi'ta kana wa in lam asha.
Ẹ kọjú sí bí.
Kọjú sí bí.
Mo ti ń dá ogun ẹlẹ́kùn àfáà mi. Mo ti ń dá ogun sínú ọ̀ràn kọ̀ọ̀kan lónìí.
Nínú ọ̀ràn kọ̀ọ̀kan.
Ó ní àṣà tí ẹni tó fẹ́ jẹ ààrẹ dá tí kálukú ní lọ́kàn, èmi ló kàn, èmi ló yẹ kí n kọ́lé fámìlì wa, èmi ló yẹ kí n ralẹ̀. Tó bá kàn ọ́, sọ́nà sọ pé kàn ọ́.
Allahu Akbar.
Àlùmísírí àgbà máa kàn yẹn mẹ̀lẹ́bí tó wò ní kàn án.
Owó ní kàn án.
Máa bá àgbà rẹ dìmú, fowó lẹ̀fẹ́ni tí ó lówó.
Ó lẹ̀fẹ́ni tí ó lówó.
Ọlọ́run ní ń ṣètò gbogbo èèyàn tẹ̀ jókòó yìí, Ọlọ́run ní dà yín lẹ́rù nù.
Àmín.
Ẹni kí ni òfin ní dà yín lẹ́rù nù? Ẹ lọ gba kádàrá, ẹ má gbẹyẹ o. Ẹ bá gbẹyẹ ẹ ní kú dáadáa. Bọ̀bá sì ti gbà lọ sọ mí ṣe padà fún olórí ibú tó fún ọ.
Bẹ́ẹ̀ni, lọ́dá padà.
Torí àtàlọ́ kù sí ọ ní kú sí yàrá bí ìyá ẹ̀. Ṣe ń bá sọ̀rọ̀ àbí dákẹ́ ẹ̀nà mi?
Ma shi'ta وإن لم أشاء.
Ìyá kan wá kú, dàrẹ́tọ̀ wá wá, gbogbo èèyàn wá páàkì ọkọ̀ rẹ́gẹ́dẹ́, kò dá sí ara rẹ̀ rú ni. Ẹ̀yin tí ẹ bá lọ gbẹgbẹ́ tẹ́ ẹ ti fọmọ yín dàjọ́ dákẹ́ tó kú, ẹranko ní ó sẹ̀yìn yín.
Allahu Akbar.
Wọ́n ti ń pẹ́ lágbà, tẹ́ ẹ lágbà sọ níbi ìpọ̀ lágbà ká dárí jọ fún ọ.
Bẹ́ẹ̀ni.
Agbára tí ẹ fi lè rún odidi ìran ẹ sì fi nàró ọmọ kan.
Allah.
Wọ́n ń gbọ́ àbí wọn ò gbọ́? Ẹ ń láti dákẹ́ torí mo ti tọ́ ọmọ tí ń ṣe inú. Ẹ kọjú sí mi.
Ojú sí bí.
Ọlọ́run ọba máa ń ṣí tàkánà.
ما شئت كان وإن لم أشاء.
Àáfàá kan ló kí Ọlọ́run bẹ́ẹ̀. Ó ní tó ọba ní kó máa ṣe ní ó máa ṣe. Kódà tí ò bá wù mí, ẹjẹ́ aláníyàn pé ogun tó bá ṣẹlẹ̀ tọlọ́run ni kò ní jẹ́ kẹ́ níkà. Tẹ́ ẹ̀ bá ti gbà pé Ọlọ́run ní ń pín nǹkan, ẹ̀ rànró ẹ̀ níkà, ẹ̀ sì jẹ̀bi Ọlọ́run. Ọmọ tí ó sì yá ló bóyá ìyàwó ní òbí. Ọmọ tí ó tọ́jú ẹ̀gbọ́n bóyá àbúrò ní òbí. Ẹnìkan ò mọ ọmọ tí ó tọ́jú ilé. Ẹ fọ̀rọ̀ fọ́lọ́run, ẹ jẹ́ ìdájọ́ rẹ̀ ó máa lọ. Tẹ́ bá gbé ìdájọ́ sọ́wọ́ ara yín, ẹ kọsẹ̀, ẹ ṣubú dànù.
Ẹ kọsẹ̀ ṣubú dànù.
وما شئت إن لم تشاء لم يكن.
Bẹ́ẹ̀ bá gbọ́ mi yẹ yìí bá náà kó jákè dáadáa.
وما شئت إن لم تشاء لم يكن. وما شئت إن لم تشاء لم يكن.
Mo kí Khalifa Ibn Abbas, Sheikh Alauli,
Láwùlé.
mo
Kí.
kí Sheikh wa
Ṣé wa.
aláàrù mẹ́ta yóò dárò méje tó bá yá.
Àmín.
Ẹlẹ́sìn mẹ́ta ó dá ọdẹ sí 15 lásán. Mo kí àfáà wa lókì ní ọ̀dọ̀ àwọn àmọ́ ó fẹ́ni náà ìbílísì nísàlẹ̀ adé wa.
Adé wa.
Bàbá náà ìbí ná ibùn ìbọn àfáà láti ìlú Ìbàdàn.
Fún wa láti ìlú Ìbàdàn.
Mo ká fáwọn tó tẹ̀lé bàbá náà ìbí Ìlọrin nílé ńlá kan náà sọmọ ilé àánú àìmí náà mo wí ẹjùkú àmọ́ ó. Àfáà àmọ́ ó báńkì bájá rí ìhù.
وما شئت إن لم تشاء لم يكن.
Ṣé wà á jíwúlé?
خلقت العباد على ما علمت.
Èmi lẹ́ ń dààmú bó ti wọ́n náà ní òdẹ́dà.
Ó ti wọ́n lọ́nà ní.
Òun bá kí bàbá láti àgẹ̀ ọ̀rẹ́ òkóró táti ń jọ 22 ọdún.
Allahu Akbar.
Ẹ jókòó dáadáa, ẹ gbọ́dọ̀ ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Dáadáa.
Àwọn tí à ń fara ọkọ̀ fún ní àgẹ̀ ẹ̀ nà.
ففي العلم يجري الفتى والمسن.
Kéyà fáà mi o.
Kẹ́yà fáwa.
Mo kẹ́yìn àfáà mi, mo kí bàbá àlùmọ́sírí tèmi jọmọ kéwu gbogbo yín. Ìsẹ̀yìn náà ní ń jẹ́ káàkiri ẹ̀rí tí mo lọ tí ń bọ̀, èyí lè rán mi ká. Mo kẹ́yìn, mo káyè sábìtì àwọn àfáà máa mi wò lórí.
فمنهم شقي ومنهم سعيد.
Àwọn àfáà sáàrùn ìsìlámì lò, àfáà sílẹ̀.
قبيح.
Àfáà máa mi ni wọ́n.
ومنهم حسن.
Ẹ dìde. Ó kí ọmọ mi, ìdùnnú mi, ọmọ mi alálùbáríkà mísítì láti ìlú Lọ́kọ́jà.
Láti ìlú Lọ́kọ́jà.
Ẹ lálùbáríkà.
منهم شقي.
Tí bá ń travel, Bá àgbo ọbẹ̀ kí n jẹ́jẹ́ 1 million ń sanwó rí.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin pẹ̀lú àwọn battalion.
Ẹ̀yin ajégúnjẹrán
Bẹ́ẹ̀ni.
àwọn bàtálíọ̀n wọ̀nyí.
ومنهم سعيد.
Ibi tí a bá ẹnìkan ló ń fẹ́ ó sì wá níjó ni mo ní mọ̀ kú bára rẹ̀.
Ṣé tó wọ̀ sí?
Ó ní mo fẹ́ fún wa ní dínà mọ́nàdà ọ̀hún bọ̀ ní ẹ bá débẹ̀ èyí tó di máìkì lọ tó wá gbádá tó ní àtẹ́rẹ́tẹ́rẹ́ rẹ̀ ó kọjá pandora àwọn mẹ́jọ wọn ni à wọ́n sì ọ lófò.
ومنهم قبيح ومنهم حسن.
Èyí tí sì ń jáná sí náà ẹ̀kàn kó pẹ́ ní báyìí ni tó ọ̀rẹ́ bá tẹ àmàlà olùyóò sì àgbákò ẹni tí máa rántí rẹ̀ bọ̀rọ̀ oúnjẹ níbi ìkì láàrin olóhùn ajá
على ذا منعت وهذا خذلت.
Àbí kàbí rẹ̀ jí tí ìrajà kò lójú.
وهذا أعنت وذا لم تعن.
Ẹ yìí ń bá Nábì Muhammad dáadáa.
فمنهم شقي ومنهم سعيد.
Mo kí ọmọ mi olólùfẹ́ mi Alága wa Salma Adéọlá Adéọlá ọ̀là alùbáríkà.
Àmín.
Olóògùn Ọlọ́run ò ní fọlá pìtàn.
آمين.
Insha Allah jókòó dáadáa kó lọ.
ومنهم قبيح ومنهم حسن.
Sheikh Lukman Babalọlá.
Balọlá.
Gbogbo fámìlì pẹ̀lú Sheikh Lukman yìí ó ti lé 25 years. Ẹ jókòó dáadáa pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí mo kí yín, Ọlọ́run ní jẹ́ sófò.
ما شئت كان.
Ẹ torí àsìkò tó lọ mo kẹ́yìn ọ̀rẹ́ wa tí wá láti ìdálẹ̀.
وإن لم أشاء.
Bẹ́ẹ̀ ṣe farabalẹ̀ tí ẹ fagbó balẹ̀ yìí, Ọlọ́run ò ní bínú sí i.
Gbogbo balẹ̀ yìí.
آمين.
Àtẹ̀mí náà.
آمين. وما شئت إن لم تشاء لم يكن.
Orin tá a fi bẹ̀rẹ̀.
Tá a fi bẹ̀rẹ̀.
Gbogbo ẹni tó wà níbí.
Gbogbo ẹni tó ń bẹ níbí.
Khalifa Mahmoud Adéwọlé.
Adéwọlé.
Àná ń bọ̀ lọ́ọ̀kan. Àlàádọ́bì.
ما شئت كان.
Ọmọ Alájí àgbà.
وإن لم أشاء.
Ọ̀run kínní.
ما شئت إن لم تشاء لم يكن.
Ṣùgbọ́n Ọlọ́run gbọ́ mi ní ọ̀sẹ̀ Yorùbá Nàbí Muhammad.
خلقت العباد على ما علمت.
Láfíà.
ففي العلم يجري فتاوى المسن.
Láfíà kó.
فمنه شقي ومنه سعيد ومنه قبيح ومنه حسن.
Ìyàwó àgbà Ráfàt.
Ìyá àgbà Ráfàt.
Ibi ìfìdáhùn wọn la wà lónìí, ìdí rẹ̀ bẹ̀ wọn.
Bí rẹ̀ bẹ́ẹ̀ wọn láwà lénìí.
تفكر في مشيبك والمآب.
Ìwọ tó ń da ayé rú.
Ìwọ tó ń dayé rú.
Àfa àbàdàn ká bí àwọn tí wọ́n ń da ayé rú.
Kábí wọn.
Tafakkar.
تفكر في مشيبك والمآب.
Ronú.
Ronú.
Bọ́lọ̀ ń bá ní ké wúwo dé tó wá béèrè tó fọ̀sán ṣe sórí rẹ̀ ò ní bu lọ́jọ́ alẹ́ báyìí.
Béèrè. Allahu Akbar.
Ẹ̀yin tí ẹ wà níbí ẹ ronú bọ́lọ̀ ń bá ní kẹ́ dàgbà débi ewu àtàgbà tẹ̀sán bá bẹ̀rẹ̀ sí ní ké sẹ́ẹ̀ ní sẹ̀sí.
Tẹ́ǹbẹ̀ ní. Sẹ́ẹ̀ ní sẹ̀sìn.
تفكر
Orin méjì náà mo fẹ́ tú kí n máa lọ.
في مشيبك والمآب.
Ìwọ tó ń da mọ̀lẹ́bí rú tó wà níbí bágbà bá dé tọ́lọ̀ ní ké wúwo dé fíìmọ̀ síbi tí ṣé ibù bá dé
Tó ń da mọ̀lẹ́bí. Tó ń bẹ níbí. Tewúdé.
tó di bàbá ẹ máa wọlẹ̀ tí ẹbí tó dàrú wá dé pé èmi ní lọ́jọ́ alẹ́ sórí ìrò ní burú báyìí.
Ẹ máa wulẹ̀. Lórí òní burú báyìí.
والمآب.
Ẹ kọjú síbí.
Ẹ kọjú síbí.
Ìwọ olùṣèkà.
Wo olùṣèkà.
Àlùmísírí ẹja bíẹ́.
Ẹja bí wọ́n.
Ẹ ti ẹ̀ ronú.
Ẹ ronú.
Bọ́lọ̀ ń bá ní kágbà òde torí ẹ ti mọ̀ pé ẹ̀san òkè.
Ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀.
Bọ́lọ̀ ń bá ní kẹsàn-án ó dé sólúkálùkù.
Ṣé ká
Tẹ́tí ò ní burú báyìí.
Tètè ò ní burú.
تفكر في مشيبك والمآب.
Wọ́n tó wà níbi tó ń gbọ́ mi,
Tó ń gbọ́ mi.
tó ń fọmọ pa ọlọ́mọ lẹ́kún, tó bá dọjọ́ alẹ́ tó lọ́ọ́ bá ní kìlà tiẹ̀ náà máa pa ọ́ ní ẹkún. Ta ni ó ràn ọ́ lẹ́kún?
Ta ni ó ràn ọ́ lẹ́kún?
Tiẹ̀ ti burú.
Tiẹ̀ ti burú.
في مشيبك والمآب.
Ẹ̀yin ọkùnrin ẹ kọjú síbí.
Ẹ̀yin ọkùnrin kọjú sí bí.
Kò sí tí ò mẹ́lòmíì ìwọ náà, àìgbà kádàrá ni.
Àìgbà kádàrá ni.
Wàláì, tá a bá ń rò kádàrá tìtì dáadáa, àlùjánnà okùn bá. Ṣùgbọ́n bí ṣe ń wò yìí, àlùjánnà ò tí ì dé ìlàjì níbi àìgbà tọ́lọ̀ ń wí.
Èyí ti dé lajì. Nígbà ìgbà kádàrá ń tọ́lọ́run wí.
Ẹ tọ́jú ọmọ yẹn.
تفكر في مشيبك والمآب.
Láwọn tí mo sọ fọ́lọ̀ ń kó fún mi, ọlọ́mọdé ń tọ́ fún yẹn ó lè bà mí nínú jẹ́.
Ọkọ̀ ọkùnrin Yóò lè bà mí nínú jẹ́.
Gbogbo oore tó bá ti fún yẹn jẹ́ ó lè bá mi láàmú.
Yóò lè bá mi láàmú.
Jẹ́mi náà lè máa rí ń tọ́ fún mi kí n tó rí tẹlòmíì.
Kí n tó rí tẹlòmíì.
تفكر في مشيبك والمآب.
Ọba lè kí ó dá mi lóhùn, ó ti rẹ̀ ẹ̀gbọ́n yín díẹ̀. Tafakar.
تفكر في مشيبك والمآب.
Ẹ̀yin tí ẹ wà níbí lónìí, tẹ́ ń gbọ́ mi,
Ẹ̀yin tẹ́ ń bẹ ń bí ilé nìyí. Tẹ́ ń gbọ́ mi.
gbogbo ilẹ̀ ń tọrọ ọjọ́ alẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ́lá bá ní kálẹ̀ wá kí tọ̀sán wá béèrè tẹ̀sí sálẹ̀ yín ò dáa.
Sálẹ̀ yín ó dáa. Nígbà bá dọjọ́ alẹ́ tán tọ̀sán dé pé ń tọ́ fún mi ṣe rèé.
Tọ̀sán dé tó wá fún ọ lésì lẹ́tà, torí kálukú ó gbèsì lẹ́tà. Mo máa ń sọ fún àwọn ìgbé tọ́jú alẹ́ bá dé tó bá béèrè tí mo fọ̀sán mi ṣe, yóò mọ̀ pé a ọ̀sán òun ò ṣe é kọlù.
Bẹ́ẹ̀ni, yóò yin ọ̀sán.
Yóò yin ọ̀sán mi ni.
Yóò yin ọ̀sán ni.
Torí wọ́n béèrè an umurika fi máa fúnita. Ọjọ́ orí yín, orí kí lè kí ló tán sí?
Orí kí ló tán lé?
Wọ́n béèrè.
Wọ́n béèrè. Wọ́n béèrè.
Ìwé oníkanimánitọ́ wà níbí.
Wọ́n bẹ níbí.
Mo béèrè lọ́dọ̀ bàbá náà ìbílẹ̀ arẹwà tí mo wà níbẹ̀. Mo ní kí ni ó mú kàyàn ṣubú dé ọlá, mo ti lọ lórí lónìí. Mo ní bọ́dà ẹ̀ Lukman Jàtó àjọṣe program ni.
Bẹ́ẹ̀ni, àjọṣe tó bẹ̀ ni.
Mo wá ń bi àwọn èèyàn, mo sì fẹ́ bí níbí lónìí.
Níbi ilé nìyí.
Kí ni ó mú èèyàn wọná?
Kí ló mú
Àrán sáfù vọ́ọ̀dì awùl nínú àwọn tí ó wọná, àwọn náà ní kí ni alimu oridun.
Nínú àti wọ̀nà. Allahu Akbar.
Sáfù àkọ́kọ́ tí ó kọ̀ wọná nígbàlẹ̀ kìámà, òun làwọn tí a máa gún rí sí tó bá dáa, gbogbo tó bá dáa lọ́tà wọn.
Sáfù àkọ́kọ́. Nígbà kìámà. Bẹ́ẹ̀ni. Gbogbo tó dáa pátá lọ.
Gbogbo tó bá ti dáa láyé yóò bá sọ̀tá, yóò bá sọ̀tẹ̀. Kàpẹ́lábù rẹ̀ ló dáa, yóò bẹ̀rẹ̀ bí kó pa á.
Kó pa á.
Tó bá sẹ̀gbọ́n rẹ̀ bí kó jogún rẹ̀ ní òmò bá káàkiri.
Àwọn ní kò yẹ.
Àwọn kò yẹ, kò yẹ kí kó ṣe lágbájá.
Kò sí lágbájá.
Wọ́n takò kádàrá, wọ́n takò ẹni tó ní kádàrá.
Wọ́n tàbí ẹni tó ní kádàrá.
Bàbá kọ́ létí lé fáìn tẹ wá kún yóò wà ní ẹ̀ bí lè ṣe dáa tó ọ̀dà rẹ̀ ṣe ràṣìràṣì.
Tílé yá yìí.
Ẹ wo dáadáa, ọmọ náà ni kò sí ní ṣe tó dáa láyé.
Ọmọ náà
Bó ṣe tó dáa yóò parẹ́ mọ́ lójú.
Bẹ́ẹ̀ni, ọmọ náà ni òun náà wà ní rí tó dá tọ́ka sí.
Bó sì ní tẹ́lẹ̀ kò ní ṣe kí ni?
Bó ní tẹ́lẹ̀. Kò ní rí tó dá tọ́ka sí.
Kò ní ní mọ́.
Èyí ní ní mọ́.
Parí ẹ síbi tó parí ẹ sí o.
تفكر في مشيبك والمآب.
Ẹ jẹ́ kí orin ọ̀pá méjì. Kálukú yẹn já wa ronú.
Ẹ jẹ́ á ronú.
Tẹ́ bá tiẹ̀ wá ti dàgbà kọjá báyìí, bọ́lá bá ní kẹsàn-án máa sáré bọ̀ látẹ̀yìn, ṣé ẹ lè dúró dẹ̀sán? Ṣé ẹ tó láti dúró di ẹ̀san yín pé ẹ̀san mi máa bọ̀ yín mi ní ìwọ ní jẹ́mi rí pàdé ara wa?
Jẹ́ á pàdé ara wa.
Ṣé ẹ tó bẹ́ẹ̀? Bẹ́sàn bá dé, gbogbo tó ti pa, gbogbo tó ti pa, ìwọ tó ń kálẹ̀ sára gànà tí ogun bá pàdé rẹ̀ tẹ wẹ́kọ̀mù ẹ lọ́jọ́ alẹ́ sọ̀ọ́ ní kà.
Sọ̀ọ́ ní ká. Nígbà bá dé tán yọjú sí ọ.
Èyí ọ̀pá gánà, èyí ọ̀pá sílùú èmbó.
Ọ̀pá ló ń bò ó.
Tẹ́lẹ̀ adé o.
Sọ́ọ̀ lè dúró.
Sọ́ lè dúró àti tó ń rù kiri tó jẹ́ pé ọ̀rọ̀ lọ.
Ẹ̀yin tí ẹ̀rọ orí ibú mọ̀rọ̀ níbí. Sọ́ọ̀ lè dúró.
Lè dúró bó bá dé.
Bó bá dé.
Tó dé.
Òfà tẹ̀sùbá àfanámára.
Anámára.
Sọ́ọ̀ lè dúró.
Ẹ lè dúró.
Ìyá gàràfà kò mú wà mẹ́sìn.
Mú àmẹ́sìn.
Ó borí kò bọ́ Ọlọ́run.
Èèbọ̀ Ọlọ́run.
Sọ́ọ̀ lè dúró.
Ẹ lè dúró.
Lẹ́ ń wò kòbìkòbì wọ̀nyí.
Ẹ lè dúró.
تفكر في مشيبك والمآب ودفنك بعد عزك في تراب.
Ìwọ ọkùnrin tó wà ń bì sọ́ọ̀ lè dúró.
Sọ́ lè dúró níwọ̀n ọkùnrin tó ń bẹ níbí.
Ká kànkan mára igi ká bo nǹkan mọ́lẹ̀ lẹ̀ nítorí ayé aláyé.
Nǹkan mọ́lẹ̀. Nítorí ayé.
Sọ́ọ̀ lè dúró.
Sọ́ lè dúró. Sọ́ lè dúró.
Ẹni tó fẹ́ pa ti sùn.
Ó ti sùn.
Ẹni tí wọ́n fẹ́ pa òun ti sùn.
Òun ti sùn.
Ìwọ wá lọ nínú gbólé aago 2:30 lóru.
Bẹ́ẹ̀ni.
Gbé ìpàrọ̀ kú mẹ́ o.
ودفنك بعد عزك في تراب.
Gbé ìpàrọ̀ nísìn. Lọ́nà náà títì.
إذا وافيت قبرا أنت فيه تقيم به إلى يوم الحساب.
Ẹgbẹ́ rẹ̀ fojú di. Àdúgbò yóò bá ẹ̀rọ ní sọ̀fọ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ yòbó rẹ̀ dáadáa.
تفكر في مشيئك والمآب.
Ẹyẹ kúrò sí yòbó náà dáadáa.
ودفنك بعد عزك في تراب.
Ẹ dákun ẹ kọjú sí mi.
Kọjú síbí.
Wal ma'abi. Ibùsọ̀rí padà sí rẹ̀.
Ibùsẹ̀rí padà sí rẹ̀.
Njọ́ tó bá padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọjọ́ tó bá padà sọ́dọ̀ Ọlọ́run.
Ronú njọ́ tó padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọjọ́ tó padà.
Náà.
إذا ودفنك بعد عزك في تراب.
Njọ́ tí wọ́n sì wá.
Ọjọ́ tí wọ́n sì wá.
إذا وافيت قبرا أنت فيه تقيم به إلى يوم الحساب.
Àsàlátù ala nabiyil karim.
خلقنا للممات ولو تركنا
Ẹ yìí mọ́ níbi látàkọ́ àbíbà.
لضاق بنا الفسيح من الرهاب.
Bọ́lá bá kọ̀ tí ò pa wá.
Tó kọ̀ tí ò pa wá.
Ayé ò ti fún ma.
Ayé ò ti fún mọ́ wa.
Gbogbo tó kú látijọ́ ẹ̀.
Látijọ́ yìí.
Kó wá má kú.
Tó mọ̀ kú.
Ayé ò ti kó wà lódò àní rí bèrè sí mọ́.
Àní rí sí mọ́.
Bàbá sì wá gba máa lè kó ń dájí tí a bá ń lọ bí iṣẹ́. Tí kálukú bá ń tú jáde pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ kí sáà tó sùn náà ni.
Sáà tó sùn.
Bó wá ni wọ́n á sùn sí.
فلولا القبر صار عليك سترا لنتنت الأبات هو الروابي.
Ẹ̀yin ọkùnrin ẹ̀yin náà wo bí.
Ẹ wo bí.
Bàbá mi ò mọ̀ jẹ́ hàn mọ́ kíní rẹ̀ yìí hàn. Bó bá dọjọ́ alẹ́ bẹ́sàn bá dé, mo lẹ́ yà sí.
Kò lẹ́ yà sí. Kò lẹ́ yà sí.
Ẹ̀yin kò lọ̀rọ̀ sí. Ọkàn rẹ ti gbọgbẹ́ fóríire olóríire. Ọ̀sán pa ilé ẹjọ́ ni. Gbogbo tó ju ọ̀nà lọ ń ké lẹ́sẹ̀. Lọ́mọ́ràn wọn yàdọ̀ àfáàká. Ẹ bá ń wo dáadáa. Ta lọ̀gá? Ta ní òjò ọmọ ṣẹ́? Ta ní olówó? Tó bá mà kí lọ fọlọ́ǹsì.
Kí lọ́ọ́ fọlọ́mọ bá ṣe?
خلقت من التراب فصرت حيا وعلمت الفصاحة بالخطاب.
Orí rẹ̀ fapò.
حياكم الله.
Ó yá.
وعدت إلى التراب فصرت فيه كأنك ما خلقت من التراب.
Ká ànáka. Àfáwọn ẹlẹ́sìn méje. Ẹ̀yin ìyá mi. Ṣé mi yín jà ní? Ẹ̀yin ìyá tẹ̀bí chief wọn. Ẹ̀dá dáadáa. Ẹ̀ lálùbáríkà. Ọmọ yín náà sì ní. Ẹ kọjú sí mi.
Kọjú sí mi.
Ṣé ẹ̀ mọ̀ àwọn tẹ́ ẹ̀ ní bá ṣe tọ́mọ yín ò fi yàn? Ṣé ẹ̀ mọ̀ àwọn tẹ́ ẹ̀ ní bá ṣe tẹ́ fi lálẹ́?
Tẹ́bi lálẹ́.
Ẹ náà wo.
Àwọn.
Ẹ dá mi lóhùn. Ìrọ́ọ̀dù ánìlìjà ìlú.
Gbogbo aláìmọ̀ kan jẹ́ ń sí dáadáa tí wọ́n bẹ̀rù Ọlọ́run.
Kò bẹ̀rù Ọlọ́run.
Ẹ má bá rìn o.
Ẹ má bá wọn rìn.
Ọ̀rẹ́ tó bá lóun fẹ́ fún ọ ní nǹkan tó ṣe yẹ ló fẹ́ fún ọ.
Tó ṣe yẹ.
Bá ọmọ rẹ ṣe rí ìlànà ọmọ rẹ ṣe rí o.
Ọmọ yóò ṣe rí o.
Gbogbo ọ̀nà mọ̀ fagbó tó ya wèrè o.
Wọ́n ya wèrè.
Torí àwọn tẹ fẹ́ lọ bá o níjọ́ tí Ọlọ́run ti ń fún wa ní nǹkan, kò fá di egbò dídí ẹran lọ́wọ́ wa rí o. Ẹ kírun náà nígbà lọ́wọ́ o. Ẹ má lọ bá tí wọ́n fi kínkín béèrè oore ńlá lọ́wọ́ yín o.
Ńlá lọ yín.
Ọ̀tọ̀ ni tí wọ́n fún yín ọjọ́ alẹ́ o, tí ó pa yín lẹ́kún ni wọ́n béèrè o.
Allah.
Bọ́ bá sì gba àjọ lọ́dọ̀ wọn, ọ̀ọ́dà takọ́ tó kú, wọ́n tún wá dá èrè mọ́.
Wọ́n tún dá èrè máa.
Ẹ má bàa rú wọn rìn.
Ẹ má bá rú wọn rìn.
Tawakkaltu ala Allah la ilaha illallah. Ọlọ́run ti tó farati.
Ọlọ́run ti tó farati.
Ó lè pẹ́ kó tó dáa fún ọ, àmọ́ tó bá dáa látọ̀dọ̀ náà kò ní dúró mọ́.
Èyí dúró mọ́.
Kápẹ́ nítorí Ọlọ́run ni ó lè pẹ́, tọ́wọ́n bá ti sílẹ̀kùn kò tún tì mọ́ nù.
Èyí tún tì mọ́ nù.
فطلق هذه الدنيا ثلاثا.
Ẹ̀yin ọkùnrin tó wà ń bẹ ní náà, ẹ̀ dá mi lóhùn. Ẹ má torí owó lọ kojú gbẹgbẹ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ lọ gbẹgbẹ́, ẹgbẹ́ tẹ́ ti mọ ọjọ́ tẹ́ kù.
Àbí?
2023 23.
23.
Bàbá náà ìbí nísàlẹ̀ adé.
Ìsàlẹ̀ adé.
2023 tí ò tí ì dé.
Tí ò tí ì dé.
Ẹ tọ́jú ọmọ wọ̀nyẹn.
Tí ò tí ì dé.
Wọ́n ti sọ fídà ìyọ̀mọ́ kékeré, wọ́n sọ fídà ìyọ̀mọ́ kékeré.
فطلق هذه الدنيا ثلاثا.
2023 tí ò tí ì dé.
Tí ò tí ì dé.
Àyẹ̀ sì ti ń pọ́n ọ̀bẹ rẹ kalẹ̀.
Pọ́n ọ̀rẹ́ kalẹ̀.
Wọ́n ti ra àdá kalẹ̀. Ta ni ò bá láyé, ta ni ò ní bá láyé?
Ta ni ó bá láyé, ta ni ò ní bá láyé?
Ládùúgbò yẹn ṣe ń kú bí ìdùn. Ọ̀rọ̀ tí mo sọ mọ́sálásí àlèmísírì kò mọ̀ sẹ́rẹ́ mẹ́.
Kí ìṣeré mẹ́.
Tọ́lá bá darí màláìkà kó wá darí wa ní Nàìjíríà, yóò ní problem.
Allahu Akbar.
Màláìkà wọ́n sì ìrìsàláfìlú lọ darí wọn Nàìjíríà, yóò yíwọ́ fún.
Yóò yíwọ́ fún.
Security, ọdún mélòó ló fi darí wa?
Bẹ́ẹ̀ni, lórí ètò ààbò.
Lórí ètò ààbò.
Ọdún mélòó?
Ètò ìṣúwọ́dá, ọdún mélòó ni ó lò?
Ọdún mélòó ni ó lò lórí ìyẹn?
Ètò ẹ̀kọ́ ńkọ́?
Ètò ẹ̀kọ́ ńkọ́?
Infrastructure ńkọ́?
Bẹ́ẹ̀ni, nǹkan amúlùúdùn.
Nǹkan amúlùúdùn, gbogbo títì bí nǹkan kan, social amenities. Mo ní òsì gbà mú.
Ibo ni ó ti gbà mú?
Ìjọba wọn ní òde padà tó sì sẹ̀ mọ́ di 250?
250.
250 naira náà 37,000. Ah, ẹ máa retí èyí bàtà àkíyàwó bá ń kẹlẹ̀kùn.
Allahu Akbar.
Ìjọba wo ní ń bọ̀ tí ó tún sọ ráìsì wa padà ní 1,500?
1,500.
Èmi ní òfin kún.
Èmi ní ó fi kún. Èmi ní ìkún.
Ìfúnpá Nàìjíríà ti kọjá ògùn.
Bẹ́ẹ̀ni, ó ti kọjá.
Kò sóògùn tó lè regulate ẹ̀ máa fọlọ́hùn.
Àfọlọ́.
La hawla wala quwwata.
إلا بالله. فطلق هذه الدنيا ثلاثا.
Bí fúnpá bá ń gábọ̀, wọ́n á fún yẹn ní oògùn àárọ̀, ọ̀sán, alẹ́.
Ọ̀sán, alẹ́.
Ìfúnpá Nàìjíríà bẹ́ẹ̀ gún yẹn lábẹ́rẹ́ kò wálẹ̀ mọ́.
Ní ìwálẹ̀ mọ́.
Ẹni torí kíni?
Torí kíni?
Ẹni tó jìyàn gbé tó gba 100 million, tí ẹ bá ní kó daṣẹ́ burúkú lẹ̀, kí lẹ́ẹ̀fún tó kà mọ́?
100 million. Kílẹ̀ fún? Kílẹ̀ fún? Kílẹ̀ rọ́pò fún?
Kí lẹ́ẹ̀ fi rọ́pò ẹnu rẹ tó ti fẹ̀?
Ẹnu tó ti fẹ̀, kílẹ̀ rọ́pò fún?
Alẹ́ ni tó jìyàn gbé tó gba 100 million, ó sì gbé èèyàn mẹ́fà, 600 million.
Tó jíyàn gbé. 100 million. 600.
Ẹ̀sọ́ okòwò tẹ́ẹ̀tù gbé fún un tí ó mọ nínú owó orí búbá.
Àwọn èrò owó orí bú bẹ́ẹ̀.
Àtàwọn tí ń lò ya wọn, ẹ̀yin ìyá tẹ́ dẹ́gbẹ́lẹ̀, ìyá omi ní yahoo tí ọmọ yín ń lò yìí, tí ọmọ yín ń bá yín lò pọ̀ lóru tẹ́ ẹ̀ mọ̀, wọ́n gún yín lábẹ́rẹ́ tọmọ rẹ fi lò ẹ̀mẹ́ta ọ̀tá jí.
Wọ́n lò ya. Tají.
Má kí sọmọ rẹ tí ń lọ tí ń bọ̀ lóru, yóò dá kàkà lé ọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ẹ fẹ́ náwó ojú sánmà, ọmọ yín wá ń bá yín lò pọ̀.
Lò pọ̀.
Ó wá lóun ọkọ̀ fọ́njọba dé ọkọ̀ púpọ̀ sí ló rà ọ́.
Ó sí ló rà àrùn.
Ẹ máa lọ́nà mọ́jà máa sàárè ọmọ lọ́mọ rẹ tó ti lu ọmọ ọlọ́mọ, àfi kí wọ́n lò ó náà.
Àbí kán lo náà.
Ẹ sì ń ya gèlè ẹ̀kọ́ ń jẹ ọmọ lẹ́ ń jẹ lọ́mọ yẹn ti ń jẹ́ jẹ kún tí wọ́n ń pààyàn lẹ́kún sáyé, tí wọ́n yàrá wọn pé sọjá àbí fún mi, kódà ilé tuntun mú wa, mo fẹ́ sí omi lára àgànà, ẹ jẹ́ kọ́ níbi tọ́kọ yín ní ẹkú sí.
Tí ń jẹ́ jẹ kún. Àbí?
Èmi lómi ìyá tẹ̀ ń sí.
Tẹ̀ sí.
Mo fẹ́ máa yàgbẹ́ lórí táǹgẹ̀rẹ̀. Ẹ mọ̀ bí tọ́ba yín ti rí gbogbo rà dáadáa.
Tó ti rí.
Ẹ̀yin ọkùnrin, ẹ dá mi lò dáadáa o.
Ẹ̀yin ọkùnrin. Ọkọ ọkùnrin.
Al-i'radu anil kafirin. Ẹ̀jìnà sáà kèfèrí o.
Ẹ̀jìnà sáà kèfèrí.
Wal mushrikin. Wal lagwi. Gbogbo àwọn ìran dẹ̀rẹ̀dẹ̀ jìnnà sí wọn o.
Ẹ̀jìnà sí wọn.
Ẹ̀san òkè.
Ẹ̀san òkè.
Ìrẹ́pọ̀ sì dọ̀wọ́ yín.
Ìrẹ́pọ̀ dọ̀wọ́ yín.
Gbogbo bí tí o bá sì rẹ́pọ̀ kò lè sí ráhámà ń bẹ̀.
Kò lè ṣàánú Ọlọ́run bá ń bẹ̀.
Malam Murtala dà?
Malam Murtada.
Wọ́n jáde wá.
Ẹ máa bọ̀.
Alájì.